Is doing the needful at Enugu. This is ESN on the ground doing the needful. We are doing the needful. Today, Fulani must leave our land. They are committing too much atrocities.
ALF Yorùbá TV.
Ọ̀rọ̀ kékeré mà kọ́ lọ́rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ìkànnì YouTube ò fààyè gbà wájú báyìí lọ ní, ṣùgbọ́n à ń padà bọ̀ láti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán ọ̀hún. Ṣáájú àsìkò náà, àjọmọ̀gbé kókó tí ń bẹ nínú ìròyìn wa yẹ̀wò ká tó máa bọ́ sínú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ẹ̀já kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Wike tí ń ṣe mínísítà fún olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Lórí ọ̀rọ̀ Wike àti ọmọ ogun ojú omi tó ti di awuyewuye báyìí, Buratai ní Wike gbọ́dọ̀ tọrọ àforíjìn lọ́wọ́ iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí àtàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìwà àbùkù tó wù sáwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kogi. Àwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ sọsẹ́ ní òpópónà Eruku sí Ẹ̀gbẹ́, wọ́n ṣe ìkọlù sí arìnrìn-àjò kan léyìí tí orí sì kó yọ lọ́wọ́ ikú òjijì. Ìpínlẹ̀ Kogi náà ni mo sì wà. Àwọn ajínigbé ti ṣe bẹ́ẹ̀ jí ọ̀gá àgbà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ gbé láti iléeṣẹ́ ètò ààbò ìpínlẹ̀ Èkó lásìkò ìrìn àjò wọn lọ sí olú ilẹ̀ tí ń ṣe Àbújá. Kí n tó kúrò lágbọn ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ti lọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lábọ̀ lórí ètò ààbò ilẹ̀ yìí ní Àbújá. Ogun láre o, àwọn ikọ̀ IPOB náà ṣe bẹ́ẹ̀ kógun ja àwọn Fúlàní darandaran, wọ́n yìnbọn lù wọ́n ní kíkankíkan, wọ́n sì ṣekú pa ọ̀gọ̀rọ̀ màálùú wọn. Wọ́n láwọn ò fẹ́ wọn mọ́ ní ilẹ̀ àwọn tí í ṣe ìpínlẹ̀ Enugu. Ẹgbẹ́ òṣèlú PDP ti bàjẹ́ pátápátá, láti òkè wá ló sì ti bàjẹ́, kò sì ṣeé túnṣe mọ́ wò. Láìpẹ́ yìí, àwọn gómìnà tó kù wọn yóò fi ẹgbẹ́ òṣèlú náà wọ́n fi sílẹ̀. Ọmọdékùnrin kan rèé tó ti di àwátì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, kẹlẹ́dùmarè kó bá wa ṣe ní rírí. Àlàyé ń bọ̀ lórí ọmọ náà. Ǹjẹ́ kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ bó ṣe lọ náà là ń bá dọ́gba. Mímọ̀ ṣe tàwa náà kọ́ àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa náà òun là rí gbà. Ẹ new subscribers wa, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ̀ ti wà tipẹ́ látọdún gbọ́nà, ẹ̀ṣọ́ ẹ kú àdúrótì. Àyànfẹ́ Olódùmarè náà ló kọ tèmi jẹ́. Kókó lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn ló kù tájọ máa sísọ lójú eegun rẹ̀. Lórí ọ̀rọ̀ tí Wike láti bẹ̀rẹ̀ báyìí, látàrí rògbòdìyàn tó ṣẹlẹ̀ láàrin ẹni tó jẹ́ mínísítà olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá, Nyesom Wike, àti ọmọ ogun ojú omi kan tó ti di awuyewuye l'Àbújá, ní í ṣe ní Buratai ní Wike gbọ́dọ̀ tọrọ àforíjìn lórí ìwà àbùkù tó wù sí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí. Lẹ́nà tí pé lánàá náà la mú fọ́nrán rẹ̀ wá sójú mọ́mọ́wòrán ALF Yorùbá TV tẹ́ wáyé níbi tá a ti ṣe ní àlàyé lánàá tí í ṣe ọjọ́ 11 inú oṣù kọkànlá ọdún tí a wọ̀ yìí, níbi tá a ti sọdún mọ̀ wípé níṣe ni mínísítà tó jẹ́ olúùlú ilẹ̀ yìí, Nyesom Wike, àti ọmọ ogun ilẹ̀ yìí kan tó jẹ́ ti ọmọ ogun ojú omi, èyún AM Yerima, tó ní wọ́n jọ ní ìtàkùrọ̀sọ èdè àìyedè láàrin ara wọn, tọ́rọ̀ náà sì ti di yánpọnyánrin báyìí, ètò ti bí awuyewuye kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi ojú ìwòye làwọn èèyàn ti fi ń wo ọ̀rọ̀ náà, níbi tí wọ́n ti ń ṣe ní àlàyé pé Nyesom Wike tí ṣe mínísítà olúùlú ilẹ̀ yìí l'Àbújá, ó ṣe bẹ́ẹ̀ kọjá àyè rẹ̀, bẹ́ẹ̀ ni ipò agbára ó ti gun Wike jù, ló mú kí ẹni tó jẹ́ olórí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tẹ́lẹ̀ rí, yún Tukur Buratai, ló fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí Wike wípé ìwà tó wù ó ṣe bẹ́ẹ̀ tàbùkù ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó sì ṣe bẹ́ẹ̀ yẹpẹrẹ iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí. Ó ní fún ìdí èyí, Wike ní láti tọrọ àforíjìn lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí lórí ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ láàrin wọn yìí lánàá tí ń ṣe ọjọ́ 11 inú oṣù kọkànlá ní Àbújá. Kí ni tó fà á náà ni ọ̀rọ̀ ilẹ̀ tó di yánpọnyánrin láàrin àwọn méjèèjì. Lẹ́yìn tó sọ ọ̀rọ̀ yìí tán, oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde láti ọ̀dọ̀ àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà wípé ìgbésẹ̀ tí Wike gbé yìí, ó ṣe bẹ́ẹ̀ kù díẹ̀ káàtó lórí bí ó ṣe ń sọ̀rọ̀ fatafata sí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí, tí ò tiẹ̀ wò wípé ń bẹ nínú aṣọ ọmọ ogun ilẹ̀ yìí. Àmọ́ Wike náà ti ṣàlàyé ara rẹ̀ lórí tó ṣẹlẹ̀ gan ní pàtó. Ìtọ́lọ́wọ́ ọlọ́wọ́ dán wa tí wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ mú fọ́nrán rẹ̀ wọlé báyìí.
It's really unfortunate. And you heard what the officer said he was sent by the former chief of naval staff. And I don't understand how somebody who attained that position I see that he has a problem, cannot approach my office to say, "Look, this is what is going on, this is what is going on." But simply because he's a military man, he could use that to intimidate Nigerians. I'm not one of those kind of persons that will succumb to blackmail or intimidation.
Ẹ káàbọ̀ padà. Ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Kogi o. Àwọn agbébọn náà tó ti ṣe bẹ́ẹ̀ ṣọṣẹ́ ní òpópónà Eruku sí Ẹgbẹ́, wọ́n sì ṣe ìkọlù sí arìnrìn-àjò kan, ṣùgbọ́n tí orí ṣe bẹ́ẹ̀ kó yọ kúrò lọ́wọ́ ikú òjijì. Àná tí ń ṣe ọjọ́ 11 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ní nǹkan dédé aago 6 ìrọ̀lẹ́ oníṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, pẹ̀lú bá ti ṣe náà lẹ́yìn pé arákùnrin kan tó ṣe ìrìn àjò bọ̀ láti ìlú Ìlọrin tó sì lọ sí ìpínlẹ̀ Kogi, ó ní ó ṣe àgbákò àwọn oníṣẹ́ láabi agbébọn ẹ̀tàn bẹ́ẹ̀ ní ojú òpópónà Eruku sí Ẹ̀gbẹ́, níbi tó ti ní wọ́n yìnbọn lu ọkọ̀ rẹ̀, ṣùgbọ́n tí ó ṣe bẹ́ẹ̀ jà fitafita fún ẹ̀mí rẹ̀, tó sì padà wa ọkọ̀ ọ̀hún dé ìlú tó pè ní Ẹ̀gbẹ́ tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Níṣẹ́ ni arákùnrin ọ̀hún ló ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé orí kò ń yọ lọ́wọ́ ikú òjijì èyí tí ìkọlù àwọn oníṣẹ́ láabi yìí tí wọ́n ṣe sí òun nílò ètò sì ṣe ní àlàyé pé òun ò farapa o, òun sì dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Eléyìí náà jẹ́ ìṣẹ̀lẹ̀ láabi tó jẹ́ tuntun nẹ́nẹ́ irú rẹ̀ tí àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún tán ṣe ní òpópónà Eruku sí Ẹ̀gbẹ́, pẹ̀lú bá ṣe tí mú àwọn ìròyìn tó ní í ṣe pẹ̀lú rẹ̀ wá ní ìpínlẹ̀ Kogi. Òǹkálùkù ní agbègbè náà wọ́n ti ń ké sí ìjọba ìpínlẹ̀ wọn láti tètè bá àwọn ojútùú sí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn, torí pé ọ̀nà náà ló ti di àkọ̀tì fáwọn ènìyàn tí wọn ò lè rìn bẹ̀ mọ́ o. Ìpínlẹ̀ Kogi náà ni mo sì wà tí n tí yọsẹ̀ kúrò ńbẹ̀ rárá. Àwọn ajínigbé ti ṣe bẹ́ẹ̀ jí ọ̀gá àgbà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ gbé láti iléeṣẹ́ ètò ààbò ìpínlẹ̀ Èkó lásìkò ìrìn àjò wọn lọ sí olúìlẹ̀ tí ń ṣe Àbújá. Àwọn ọ̀gá mẹ́fà tán jẹ́ directors láti Ministry of Defence ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ palẹ̀ wọn mọ́ báyìí. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ọjọ́ 10 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí ní òpópónà Kàbà sí Lọ́kọ́jà, nínú èyí tí wọ́n sì ṣe ní àlàyé pé àwọn ènìyàn náà ó ní wọ́n lọ ń ṣe ìdánwò ìdàgbàsókè lẹ́nu iṣẹ́ èyí tí wọ́n pè ní promotion exam láti ìpínlẹ̀ Èkó lọ sí olúìlẹ̀ tí ń ṣe Àbújá, níbi tán ti ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà wọ́n dá ọkọ̀ wọn lọ́nà, tí wọ́n sì gbé àwọn ènìyàn mẹ́fẹ̀ẹ̀fà tí gbogbo wọn jẹ́ àásán obìnrin. Wọ́n fi orúkọ àwọn ènìyàn náà wọ́n fi léde, níbi tá a ti rí arábìnrin Ngozi Ibeze Ako, arábìnrin Ca Emeribe, arábìnrin Sil Ellen Ezeako, arábìnrin Ca Ládòye, arábìnrin Ja Onwuzurike àti arábìnrin Catherine O Ezie. Nínú tí wọ́n ṣe ní àlàyé pé àwọn mẹ́fẹ̀ẹ̀fà náà jẹ́ ọ̀gá àgbà láti Union and Staff of Command Secondary School ní Ọ̀jọ́ tí ń ṣe ìpínlẹ̀ Èkó. Nígbà tí iléeṣẹ́ àwọn ènìyàn náà tí wọ́n fi ohùn léde, wọ́n sọ dímọ̀ wípé àwọn tí ń rọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ọjọ́ tó ti pẹ́ wípé tí wọ́n bá ti fẹ́ ṣe ìdánwò ìtẹ̀síwájú lẹ́nu iṣẹ́ yìí, ká dákun ká má máa gbé àwọn kúrò ní inú ìpínlẹ̀ àwọn, torí bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ṣe dà ní àsìkò yìí àti bí ọ̀nà ṣe dáa, wípé ó ń fi ẹ̀mí àwọn òṣìṣẹ́ ìjọba sínú ewu tó lágbára ni. Báyìí wọ́n ní àwọn ti ké sí àwọn ẹ̀ṣọ́ aláàbò nílò tó sì ti ṣe ìlérí pé àwọn yóò ṣe àwárí àwọn ènìyàn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n sì dá wọn padà sílé láyọ̀ àti àlàáfíà. Ǹjẹ́ kí n tó wá kúrò lágbọn ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ló ti ṣe bẹ́ẹ̀ lọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lábọ̀ lórí bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe rí o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ológun ilẹ̀ yìí, èyí Chief of Army Staff, Ọ̀gágun Waidi Shaibu, òun ló ti ṣe àbẹ̀wò sáré Bọ́lá Ahmed Tinubu níléeṣẹ́ ààrẹ lọ́jọ́ 11 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí tí ń ṣe Àbújá. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé gbogbo bọ́n ṣe ṣe àbẹ̀wò sí àwọn apá North East ní orílẹ̀-èdè Nàìjíríà tí ń ṣe àríwá ìlà oòrùn orílẹ̀-èdè yìí, gbogbo bí ètò ààbò bẹ̀ bó ṣe ti mẹ́ẹ̀ẹ́ ló ti ṣe àlàyé fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Nínú ètò ìsọdúnmọ̀ wípé ìgbésẹ̀ tó láàmìlaka ó ti ń lọ lọ́wọ́ láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá wọn olùgbé agbègbè náà àti orílẹ̀-èdè Nàìjíríà ní àpapọ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe bẹ́ẹ̀ tẹ fọ́nrán tiẹ̀ náà wọlé tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí.
I just came to brief him on the outcome of my visit to the Northeast region and look at the other security situation across the country, which was satisfactory within this period.
Okay, so what should Nigerians expect aftermath of your visit?
Improve security across the country. Thank you very much.
Kò sí wàhálà.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú náà ni ìròyìn tẹ̀ sí báyìí. Ogun ńlá rèé lórí àwọn Fúlàní o. Ikọ̀ IPOB ní ya wọ inú igbó àwọn Fúlàní darandaran, wọ́n sì yìnbọn lù wọ́n ní kíkankíkan nígbà tí wọ́n ṣekú pa ọ̀gọ̀rọ̀ màálùú tó jẹ́ ti àwọn Fúlàní ọ̀hún. Ariwo tán pa náà ni pé kán kúrò lórílẹ̀ Biafra. Ọjọ́ 10 inú oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó wáyé ní Enugu tí í ṣe ìpínlẹ̀ ọ̀hún, níbi tí wọ́n ti ṣe náà lẹ́yìn nínú fọ́nrán táwọn ṣe àfihàn rẹ̀ fún wa pẹ̀lú bí ìbọn ṣe ń dún lákọlákọ nínú èyí tí ikọ̀ IPOB àtàwọn ẹ̀ṣọ́ aláàbò wọn tán jẹ́ ESN tí wọ́n fi igbe bọnu wípé aláwọn ò fẹ́ àwọn Fúlàní darandaran lórí ilẹ̀ àwọn ọmọ tí ń ṣe ilẹ̀ Biafra, wípé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ fòókè rajà. Nínú ìtàn sì ní àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí o, ní kíkankíkan làwọn yóò sì máa ṣekú pa àwọn Fúlàní darandaran ọ̀hún. Ọ̀rọ̀ náà ló ti di yánpọnyánrin tó sì ti bí nǹkan míì sílẹ̀ nínú fọ́nrán náà, níbi tá ti ṣe náà lẹ̀ wípé àwọn tí wọ́n ń ṣekú pa yìí, wọn ò mọ́wọ́, wọn ò mọ̀ọ́sẹ̀, bẹ́ẹ̀ ni kì í ṣe àwọn agbésùmọ̀mí tí wọ́n ń ṣekú pa àwọn ènìyàn làwọn Fúlàní tí àwọn ikọ̀ ESN yìí tí wọ́n ń ṣekú pa. Bó ti wá lè wù kó rí, níṣẹ́ ní ikọ̀ Biafra tán jẹ́ ESN náà fi àkékọ́rí pé àwọn ò ṣetán o láti gba àlejò àwọn Fúlàní kankan ní ilẹ̀ bàbá wọn. Fún ìdí èyí, ibikíbi táwọn bá ti jọ pàdé, pípa làwọn yóò máa pa wọ́n. Wọn lọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa tẹ fọ́nrán rẹ̀ wọlé báyìí bá wà fún wa láti gbé ohùn sí i látàrí bí ìbọn kíkankíkan ọ̀hún bó ṣe ń dún àti bí wọ́n ṣe pààrọ̀ àwọ̀ fọ́nrán náà látàrí bí ẹ̀jẹ̀ ṣe pọ̀ yanturu nínú rẹ̀ pẹ̀lú bí àwọn ikọ̀ ESN wọ́n ṣe ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ màlúù tán sì lé àwọn Fúlàní náà lálẹ́ wọgbó lọ.
ESN is doing the needful today, being the 10th of November 2025. ESN is doing the needful at Enugu.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ káàbọ̀ padà. Agbọn òṣèlú wo ni mo bọ́ sí báyìí o. Ẹgbẹ́ òṣèlú PDP ti bàjẹ́ pátápátá láti òkè wá, kò sì lè ní àtúnṣe. Kódà láìpẹ́, àwọn gómìnà tó kù nínú ẹgbẹ́ náà wọ́n fi ẹgbẹ́ ọ̀hún sílẹ̀. Ayọ̀ Fáyọ̀ṣe ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀ Fáyọ̀ṣe, onímọ̀ ṣe àlàyé ní ojúmọ́ Channel Television lánàá òde yìí lásìkò tí wọ́n bí léèrè bí nǹkan ṣe rí nínú ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tí gómìnà tẹ́lẹ̀ ọ̀hún tí ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀, oníṣẹ́ kí n mọ́ tàn yín, bí ẹja bá bàjẹ́ láti ara, a lè rí túnṣe, ṣùgbọ́n bí ẹja bá ti bàjẹ́ láti agbárí, kò sí àtúnṣe kankan tó lè ṣẹlẹ̀ sí i. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ lẹ́gbẹ́ òṣèlú PDP ṣe rí, wọ́n ti bàjẹ́ láti orí tí kò sì sí àtúnṣe kankan èyí tí wọn yóò ṣe. Ó ní òun ò fìgbà kan parọ́ lórí bí nǹkan ṣe rí nínú ẹgbẹ́ òṣèlú PDP fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìdí èyí, ó tọrọ òun tún sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹgbẹ́ òṣèlú náà ó ti di akúrẹ̀tẹ̀. Láìpẹ́ láì jìnnà, àwọn gómìnà tó kù nínú ẹgbẹ́ náà wọ́n fi ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀. Nínú ètò ti dárúkọ gómìnà ìpínlẹ̀ Plateau wípé láìpẹ́ yóò fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Ọlọ́wọ́ dán wa, ẹ bá wa gbé wọlé.
Salvage it. But when the fish decays from head, you cannot salvage it. Currently, the PDP has decayed from the head. I've not come here for one day to deceive Nigerians about PDP. And I've not hid the fact that I will never leave PDP. I've not hid the fact that I am a great supporter of the president. He's a Yoruba man. I stand to be corrected. And I've said to you severally that PDP is in trouble. I said this many months, many years ago. I equally came back here and said to you, three governors will leave the PDP. After my visit here 3 weeks ago, Governor Diri left, who was actually the chairman.
Èyí náà ní fi máa ṣẹnu mi ní dédé síbí fún ti àsìkò yìí. Ọmọdékùnrin kan ló ti di àwátì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kẹlẹ́dùmarè kó bá wa ṣe ní rírí o.
Ọmọdékùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọládọ̀sù Abdulmalik, ọmọ ọdún 15, èyí tó wá láti ìlú Ìlóbù tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀nà ti kéde rẹ̀ wípé ó ti di àwátì báyìí. Àlàyé ọ̀hún jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ̀lábí. Ó sọ dímọ̀ wípé ọmọ ọ̀hún làwọn gba ìròyìn pé ó ti fi lélẹ̀ láti ọjọ́ 6 inú oṣù kọkànlá ọdún tá a wà yìí títí di àkókò yìí, wọn ò sì mọ ibi tí ó wà. Wọ́n wá júwe ọmọ ọ̀hún, wọ́n sì fi fọ́nrán rẹ̀ léde wípé ẹnikẹ́ni tó bá bá wa kẹ́fìn rẹ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa fi tó àwọn agbófinró tó bá ń bẹ nítòsí yín létí. Ọmọ oníkálukú wa kò ní sọnù, aburú kò ní ṣe yín, kò sì ní ṣèmí náà láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.